Mẹ́ta pamọ́, nǹkan mẹ́ta la gbọ́dọ̀ fojú kéré. Ó lọ́lọ́run fi nǹkan mẹ́ta pamọ́ sára nǹkan mẹ́ta. Àkàfàrídọ́wù fi tọ́ àti ó fi ìyọ́nú Ọlọ́run, Ọlọ́run fi pamọ́ síbi ìmọ̀ tẹ̀lé tọlọ́run, ìmọ̀ ṣe tọlọ́run, ìmọ̀ gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu. Fala tahqiran shay'an fi ta'atillah, má fojú di nǹkan kan nínú ìmọ̀ tẹ̀lé tọlọ́run. Sọlọ́run ló ní á ṣe, má jẹ́ ó kéré lójú rẹ. Ẹ̀sìn Ọlọ́run yìí kéré lójú èèyàn. Ẹ̀sìn Ọlọ́run, ìmọ̀ tẹ̀lé tọlọ́run kò gbọ́dọ̀ kéré lójú ẹni tí ó bá soríire. Á eléyìí dáa, wọ́n ní bọ́lọ̀ ṣe ní àmọ́ ṣe ni, bọ́ bá ti lágbára ṣe, bọ́ bá ti lágbára ṣe. Ẹ gbọ́, wàá kàfà sòkòtọ́hù fi màá síyàtì. Ọlọ́run sì tún wá fi ìbínú rẹ̀ pamọ́ síbi ìmọ̀ ṣe Ọlọ́run. Ó fi ìbínú rẹ̀ pamọ́ síbi ẹ̀ṣẹ̀. Fala tahqiran shay'an fi ma'siyatillah. Má fojú di ẹ̀ṣẹ̀ kan pó kéré. Ẹ̀ṣẹ̀ tó ń wò pó kéré o, kékèké oní di nílá. Innal àṣọ, innal jibala minal àṣọ. Ẹ gbọ́, òkúta bọ́ọ̀ bá ń kó òkúta jọ díẹ̀ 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 díẹ̀, mọ̀ sá síwájú ilé rẹ lẹ́yọ̀kan ní méjì, lẹ́yọ̀kan ní méjì. Ìgbà tí ó bá yẹ tó bí ọdún kan, nísìnyí lọ́ọ́ invite tipa kó wá kó ẹrù, kó wá kó yẹ̀pẹ̀. Ẹ gbọ́, yẹ̀pẹ̀ díẹ̀díẹ̀ tó ń bù síwájú, tó ń bù sí lẹ́ẹ̀lẹ́, bó bá yá yóò padà di tí tipa ó wàá kó. Bẹ́ẹ̀ náà lẹ̀ṣẹ̀ náà rí. Má wàá fojú di ẹ̀ṣẹ̀ kan pó kéré, torọ́ lọ́n fi ìbínú ẹ̀ pamọ́ sára ìmọ̀ ṣẹ̀ Ọlọ́run. Ẹlẹ́ẹ̀kẹta ni pé wà á kàfá wàlíyáwó fi kálíkì yìí fala tahqiranna ahadan min khalqillah. Ànábì ni Ọlọ́run tún wá fi àwọn wàlíyí Ọlọ́run, ẹ̀gbọ́ ẹni Ọlọ́run, Ọlọ́run a máa fi pamọ́ sára àwọn ẹ̀dá. Má fojú di ẹ̀dá kankan nínú ẹ̀dá Ọlọ́run, má fojú kéré ẹ̀, má fojú kéré ẹ̀. Má fi ní wala tahqiran shakhsan minan nasi la'allahu wàlíyò ilá ilẹ̀ alamina fala tadiri. Má fojú kéré ẹ̀dá kan torí pé bóyá kò sojú lọ́yè bọ́ ṣe rí. Èèyàn náà lórí báyìí, èèyàn náà lórí báyìí. Má fojú di. Ó lè jẹ́ wàlíyí Ọlọ́run tí wò ní mọ̀. Tó o bá sì ti fojú kéré ẹni tọ́lọ́run tóbi, ó lè jẹ́ èèyàn tóbi tó tóbi níwájú Ọlọ́run ni. Tó o bá ti fojú kéré ẹni tọ́lọ́run gbé tóbi, ìwọ náà ó kéré níwájú Ọlọ́run. Ó lè torí tara ẹ̀ rí ìbínú Ọlọ́run. Kí tiẹ̀ lọ́ọ́ tún mọ̀ wá, kí lọ́ọ́ mọ̀ fojú di ẹ̀dá sí. Kódà o gbọ́dọ̀ fi ẹni tí ó mọ̀nà sí yẹ̀yẹ́. Bí wọ́n bá mọ̀nà tó ń ṣe lọ́hùn, ọ̀ tí ìmọ̀ bí ọ̀ sọ́ka. Ẹni tó sì rò pé ń ṣe Ọlọ́run lénìí, ọ̀ tí ìmọ̀ bí tí ó sọ́ka, ọ̀ tí ìmọ̀ bí tí ó parí ẹ̀ sí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán ní ànáṣọ àríbà, mẹ́rin làwọn èèyàn, mẹ́rin làwọn èèyàn. Ẹni bá fi ẹ̀dá sí yẹ̀yẹ́, àìmọ̀ kan máa ń dà láàmú. Tí fi ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ sí yẹ̀yẹ́, gbogbo ohun tó bá wulẹ̀ wò ó ṣẹlẹ̀, má fi èèyàn sí yẹ̀yẹ́. Kódà béèyàn bá jẹ́ lẹ́sẹ̀, kórìíra ẹ̀ṣẹ̀ rẹ̀ ni, má kórìíra èèyàn. Àìkórìíra ẹni tí ń ṣẹ̀ lọ́n. À ń bọ̀rọ̀ bọ̀ wá bẹ̀, à ń bọ̀rọ̀ bọ̀ wá bẹ̀. Ẹ gbọ́, wọ́n ní ànáṣọ àríbà, mẹ́rin lèèyàn. Minhum man yulad mu'minan wa yahya mu'minan wa yamutu mu'minan. Ń bẹ́ẹ̀ nu wọn tábì sí mọ́mìnì, yóò sẹ̀mí sí mọ́mìnì, inú Ìsìláàmù náà ni ó ti sẹ̀mí. Ọmọ mùsùlùmí làwọn tí wọ́n bí, yóò tó wá parí ayé ẹ̀ sínú Ìsìláàmù, oríire tó pé nù. Wa minhum man yulad káfíran wa yahya káfíran wa yamutu káfíran. Ó sì ń bẹ́ẹ̀ nu àwọn ẹ̀dá, wọ́n bí sí kèfèrí, yóò sẹ̀mí sí kèfèrí, yóò tún wá kú sínú kèfèrí, orí ibú tó parí nù. Ẹ gbọ́, wa minhum man yulad káfíran, ìran kẹta, wa yahya káfíran wa yamutu mu'minan. Ó tún bẹ́ẹ̀nu àwọn èèyàn tí wọ́n bí sí kèfèrí, yóò sẹ̀mí sí kèfèrí, yóò wá parí ayé ẹ̀ sínú Islam, yóò parí ayé ẹ̀ sí la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ẹ irú ẹ̀ wà. Ànábì lọ bá ìkànnù àwọn Yahudi tán ní ó ń sáré bí Nasara sí ni, tó wà lórí ibùsùn bẹ́ẹ̀dì, lórí ẹ̀gbọ́, lórí àárẹ̀ ti tán. Tànàbí wá fi Islam lọ, kí ó sì gba Islam, kò lè, ahọ́n rẹ̀ ò lè sọ̀rọ̀ mọ́ ńgbà náà.
Ó wá mi orí wọn lànàbí wa, ànábì wa bú sẹ́rìn, ó wá dúpẹ́ pé àwọn ń dúpẹ́. Ara kí ló dé? Ó ní ọkùnrin yìí, ọkùnrin tí ì ṣe mùsùlùmí yìí tó ń lọ báyìí, tànàbí lọ kí sílé yìí, ànábì ní nígbà tó ti mi orí, Ọlọ́run ti gbà bẹ́ẹ̀, Ọlọ́run ti ránṣẹ́ sí òun pé ní àìlè sọ̀rọ̀ mọ́, kó fi ṣe la ilaha illallah, kó ṣe ashhadu an la ilaha illallah, tí ò wí mọ́, tí ò rí fi ahọ́n wí mọ́, Ọlọ́run ní a ti gbà toró tọ́, ó ti fi ọkàn rẹ̀ wí lórí ibi tó kú sí, ó sì kú sí Ìsìláàmù bẹ́ẹ̀. Lórí ẹni tí ò ṣe Ìsìláàmù tẹ́lẹ̀, tí ò ṣe mùsùlùmí tẹ́lẹ̀, ẹ gbọ́, kò bá wọn kírun, kò bá wọn gbàwẹ̀, kò bá wọn gbà nábì gbọ́, kò bá wọn gbọ́ Ọlọ́run gbọ́, kò ṣe kán, ó wá kú 9 minutes tí ó kú, la ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ó wá lẹ̀ gbọ́, ló bá kú sínú Islam, ló bá kú sínú àlìjẹ́nà, ló bá kú pẹ̀lú ìmánì bẹ́ẹ̀ láàrin kádìjú káyà. So ọ̀ lè fẹ́ni tí ò mọ̀nà gan sí ẹ̀yẹ tó rọ̀ ọmọ ibi tí ó parí ọ̀rọ̀ ẹ̀ sí. Wa minhum man yulad mu'minan wa yahya mu'minan wa yamutu kafiran. Ó wá ń bẹ́ẹ̀ nù àwọn ẹ̀dá tó jẹ́ sí pé wọ́n bí sí mọ́mìnì, yóò sẹ̀mí sí mọ́mìnì, yóò sì lọ kú sí kèfèrí. Ìgbà tí ó bá parí ayé ẹ̀, ó lè lọ kú sí ìdí òòṣà kan, ó lè lọ kú sí ìdí Ọ̀ṣun, ó lè lọ kú ya jẹ́mi náà tiẹ̀ bá wọn dán wò, ó lè la ilaha illallah, yóò kú. Ẹ̀wòrán ó ní òfin tọ́ ká máa fi ẹ̀dẹ́ ẹgbẹ́ wa sí yẹ̀yẹ́. Àfààní inna ihtiqara al-muslim wa sukhriya min a'zami dhunubi inda Allah. Ìmọ̀ fi mùsùlùmí ẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ, ìmọ̀ fẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ sí yẹ̀yẹ́ àti ìmọ̀ ẹ̀gbọ́, ìmọ̀ fojú kéré èèyàn nínú ẹ̀wọ̀n ẹ̀ṣẹ̀ ńlá ni. Torí ẹ̀ lànà bí fi sọ pé bihasbi murhihim mina sharri an yahkira akhahul muslim. Ó mọ̀ tó lẹ́sẹ̀ ńlá, ó mọ̀ tó lórí ibù kéèyàn máa fi mùsùlùmí ẹgbẹ́ rẹ, kéèyàn máa fi ẹ̀dẹ́ ẹgbẹ́ rẹ kó máa fi ṣe yẹ̀yẹ́. Àfa Abdullahi ibn Mas'ud radiyallahu anhu ó ní albalahu wakalun bil qawl walau sakhartu min kalbin lakhasitu an uhawwala kaliban. Lára nǹkan tànàbí sùn tún jó yé wa tẹ́lẹ̀ tá a gbọ́dọ̀ mọ̀ ni pé ànábì ní tàdánwò bá kẹ nìkan ló àìsàn kan ló mú ni, nǹkan kan ló ṣẹlẹ̀ sí ni láburú, má fi ṣe ẹ̀yẹ́ o. Torí tó o bá fi ń ṣe yẹ̀yẹ́, dèédé àgbákò tó kàn án, Ọlọ́run bá wọn náà fi pamọ́, yóò padà kàn ọ́ lọ́jọ́ iwájú, yóò padà ṣẹlẹ̀ sí ọ. Wọ́n ní nǹkan náà, àwọn àlùfáà ńlá ní Nàìjíríà ń bíbà, àáfàá ẹgbẹ́ rẹ̀ kan wá, àáfàá kan wá kú nínú àwọn àáfàá náà, lágbájá kìí ṣẹni Ọlọ́run, torí pé ó kú sí ọ̀dọ̀ àwọn òyìnbó lọ́hùn. Ẹ̀ gbọ́, wọ́n lè wá rí i pé àáfàá yẹn wá ní a tó bá jẹ́ pé wàlíyé Ọlọ́run ni, tó bá jẹ́ ni Ọlọ́run ni, kò yẹ kó lọ kú sọ́wọ́ àwọn kèfèrí, kó lọ kú sọ́sìpítà wọn níbẹ̀ nǹkankan tó Ọlọ́run ìgbà egbèrègbè egbèrègbè. Ẹ̀ gbọ́, ìjọ tí àáfàá náà wá jáde láyé, hospital bíi tó ní àáfàá jọ́sí tó kú sí, tó ní tó bá jẹ́ pé wàlíyé Ọlọ́run tó kọ ẹ̀gbọ́ tó pé ni, tó jẹ́ ṣéwù tó pé ẹ̀gbọ́, àmọ́ tá a fi ń wọ́n nìsín gbogbo wa ṣéwù ṣéwù, mufti mufti gírígà ẹ̀gbọ́ nínú yàrá kọ̀ọ̀kan nìsín gbogbo wa àti di mufti, gbogbo wa la fẹ́ jọ̀gá tán. Subhanallahi azim. Ọ̀rọ̀ ọjọ́ mi tún lè yí la àgbà fúnra wa mọ́, kò só lórí ẹ̀sìn mọ́, kò só lórí ìjọ mọ́, kò sí aláṣẹ kan mọ́, nǹkankan oníkálukú sà oríṣiríṣi fatiwa là wá ń rí. Àwọn mufti wa pọ̀ lórí social media, lórí kìíní kan, gbogbo ẹ̀ mọ́ra wọn, gbogbo ẹ̀ náà bá wọ bá lọ bá wà bọ̀ torí ìtọ́lọ́ nǹkan fa. Subhanallah azim. Tó ẹ gbọ́, àáfàá yìí wọ́n wá ní nígbà táfàá náà wàá kú ò láyé, ẹ gbọ́, hospital tí àáfàá tà náà ń kú sí, tàfàá jọ́sí ń kú sí, yàrá táfàá náà ti dákẹ́, ibẹ̀ làfàá yìí náà padà wá dákẹ́ sí. Ẹ wò Ọlọ́run, ẹ wòran, subhanallah azim. Má fi ẹ̀dá kan sí yẹ̀yẹ́ tàdánwò bá kàn án. Tóra nàbí jóyè wa pé dèdé à ń tó kàn ládánwò tó wá fi ń si yẹ̀yẹ́, tó bá kẹ́dùn pé kò sẹ́ni tí kinní yìí ò mọ̀lẹ́ kan, tó wá ń ṣe yẹ̀yẹ́, yẹ̀yẹ́ òun ó bí kí irú àdánwò òun padà kan ìwọ náà kó tó kúrò láyé. Ẹ̀rí àfààní albalao muwakkalun bilqawl, Ibn Mas'ud ló sọ bẹ́ẹ̀.
Ó ní àdánwò ẹ̀gbọ́ wọn lẹ́pọ̀ mọ́ ọ̀rọ̀ sísọ. Walau sakhartu min kalbi, àfààní kódà tó ń bá fi ajá lásán sí yẹ̀yẹ́, làkàṣìtù àná òhà wàlà kaliban kaliban. Ó ní ẹ̀rú sì máa bà ń pé ẹ̀ sọ́lọ̀ ò ní padà sọ èmi náà da ajá báyìí, sọ́lọ̀ ò ní padà sọ òun náà da ajá báyìí, pé tó ń bá ilé fi ajá sí yẹ̀yẹ́, ajá lásán, pé ẹ̀rú sì máa bà ń pé sóun ò ní kò ní di ajá báyìí, sóun náà ò ní di ajá báyìí. Subhanallah ilẹ̀ azim. Ẹ̀rí azami nahiyati uyubil khalqiyya, eléyìí lára àwọn àléébù títí dídá ẹ̀dá ni, dídá ẹ̀dá ńláfà nǹkan yẹn. Amma min nahiyati tafrit fi amri min umuri dini fala yujibu zalika itiqarul wal istihza. Tó bá wá jẹ́ lójú pọ̀nà pé èèyàn ṣàṣejù níbi ẹ̀sìn ni, àbí ó ṣe àṣe ètò níbì kan ni, ó ṣàṣìṣe kan níbi ẹ̀sìn ni, àfààní èyí náà kò tó ń tà máa fìyàn sí yẹ̀yẹ́. Ẹ̀ gbọ́, àfààní wàláàkín tó bùgìdò àmàláhù sàyíhà, ọ lè kórìíra iṣẹ́ tó ṣe tí ò dáa nínú ẹ̀sìn. Wọ́tàdí ó ila al-iqla'i anhu bil hikma wal maw'iza al-hasana. Àfààní ọ sì wá pé sákìyèsí, ọ correct ẹ̀, ọ invite ẹ̀ láti fi pa ẹ̀rọ yẹn rẹ́, àbí láti fi kúrò níbi àṣìṣe tí ó ń ṣe yẹn, bil hikma, pẹ̀lú ọgbọ́n, wal maw'izatil hasana, àti wáàsí tó dáa. Ẹ̀rí pọ́lọ̀ gan ẹni tí ó bá jẹ́ pé tí ó pèpè sójú ọ̀nà tó Ọlọ́run ló á máa pèpè pẹ̀lú ẹ̀kọ́ ni. Ó di ila sabili rabbika bil hikmati wal maw'izatil hasana. Àṣẹ tó sọ fún Anabi Muhammad nìyẹn. Bàbá pèpè, ọ̀tọ̀ ni correction, ọ̀tọ̀ ni condemnation. Ẹlòmíì ò fẹ́ correct èèyàn, yóò wá condemn ẹ̀. Ọ̀lẹ́ rí yẹn correct báwọn, yóò dìjà báwọn. Ẹ gbọ́ bí Fìràwọ́n náà ṣe ya olórí ibú tó nígbà tó lọ́wọ́ ní kí Musa àti Haruna wà kú lálàáhù kọ́ ńláńlá yìí náà ló sọ. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀, ẹ pé pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Tó bá yíwọ́ yóò hẹ́ mà. Ẹ gbọ́, yóò ba nǹkan jẹ́. Bàbá tiẹ̀ tún ṣe padà, yóò kọ́ ba nǹkan jẹ́ ná ní Fìràwọ́n ọ. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ lómi ò ṣe pìrìsẹ́ǹtì ọ̀rọ̀ pé ó fẹ́ correct èèyàn, yóò tún wá padà burú sí i ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ, ọ̀rọ̀ tún wá fọyángá. Ẹ̀rí ọ ní torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní inna Allaha la yanzuru ila suwarikum wa amwalikum walakin yanzuru ila qulubikum wa amalikum. Ó lọ́lọ́run ò wo àwòrán yín o, kò sì wo iṣẹ́ yín. Ẹ̀gbọ́, ṣùgbọ́n ọkàn yín, kò wo owó yín, ṣùgbọ́n ọkàn yín àti iṣẹ́ yín ní wò. Yakulu Qurtubi, àfa Qurtubi wa sọ pé wa hadha hadithun azimun yatartibu alayhi an la yaqtaha bi aibi ahadin lima yura alayhi min suwari a'mali tọ́ha aw al mukhalafa. Àfa al-Qurtubi òun wá yẹ, ó ní àdìsí yìí ọ̀rọ̀ ńlá ni. Ó ní ẹ gbọ́dọ̀ wo torí pé àléébù kan tó wà lára ẹnìkan tó lòún sin lọ́hùn, ọ gbọ́dọ̀ máa torí ẹ̀ kọ́ wá máa fi kọ́ máa fi ṣe ẹ̀yẹ́, àbí kọ́kàn dàgbọ́n pé alágbájá kò lè rí ìyọ́nú Ọlọ́run, lágbájá kò lè ṣe kìnìún kan. Àà fala alama yuhafizu ala al-a'mal az-zahira ya'lamu Allahu min qalbihi wasfan mazmuman la tasihu ma'ahu tilka al-a'mal. Ó ní mélòó mélòó èèyàn tó já sí pé yóò máa ṣiṣẹ́ tí ó da lójú wa, tí ó múra sí ìjọsìn, tó sì jẹ́ sí pé ọkàn rẹ̀, tọ́lọ́run bá wo ọkàn rẹ̀, nǹkan tí ó bá níṣẹ́ jẹ́ ti wà lọ́kàn rẹ̀. Gbogbo iṣẹ́ tí ń ṣe tó dáa, tó rò pé tẹ́yẹ̀ ẹ̀rọ rò pé ó dáa o, tí ò ní rí nǹkan kan wájú ẹ̀ níwájú Ọlọ́run. Wala ala man ra'ayna alayhi tafritan aw ma'siyatan ya'lamu Allahu min qalbihi wasfan mahmudan yaghfiru lahu bisababi. Àfàkùrù tó bá sì ni pé mélòó mélòó èèyàn tàtù wa máa wò ó pé eléyìí ṣàṣejù nínú ẹ̀sìn rẹ̀, eléyìí ó ń dẹ́ṣẹ̀, eléyìí tá a máa rí ẹ̀rọ níbi tí ń ṣe, tó sì jẹ́ sí pé Ọlọ́run ó wo ọkàn rẹ̀. Tọ́lọ́run bá ti wá wo ọkàn rẹ̀, ohun tó lè jẹ́ kọ́lọ́run ọba ó forí jì í ń bẹ nínú ọkàn rẹ̀. Ọlọ́run sì tẹ́wọ́ gba ẹ̀sìn rẹ̀, yóò sì tẹ́wọ́ gba iṣẹ́ rẹ̀. Àwọn àfáà wa ni wàmọ́kọ́ làhùn Qurtuba fi tafriqi bayna al-bughdi zambi wa bughdi al-mudhnib daqiqun fi'la. Wá rí ẹ̀ wá rí ní ara àwọn ìyàtọ̀ Tí àáfàá Kùrùtọ́bà tó sọ nípa pé àìbínú ẹni tó dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ rẹ̀ la lè bínú, la lè kórìíra. Àgbọ́dọ̀ àwọn àáfàá wa dààmú lórí ẹ̀ pé kí leléyìí, kí leléyìí, irú ọ̀rọ̀ wo leléyìí? Wọ́n wá ní wáyò àyídùhù kọ́ọ̀lù nàbí sallallahu alayhi wa sallam, ọ̀rọ̀ ànábì kan wá yan rí ẹ̀ tó fi gbúdọ̀ kórìí ẹ̀dá kan, tó fi gbúdọ̀ fi ẹ̀dá kankan sí yẹ̀yẹ́. Ó wá ní kí ni àdìsí ànábì Muhammad náà sallallahu alayhi wa sallam, níbi tí ànábì ti sọ pé fawalladhi la ilaha gairuhu inna ahadakum la ya'malu bi amali ahlil janna hatta ma yakuna ma bainahu ẹ̀gbọ́ bainahu wa bainaha illa zirahun fayasbiku alayhi alkitab fayamalu bi amali ahli an-nar fayadkhulaha. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó lọ́mọ èyí ó mọ̀ ṣiṣẹ́ ní iṣẹ́, ó ló ń búra pẹ̀lú ọba tó dá òun tí ò sẹ́lòmíì lẹ́yìn ẹ̀. Ẹlòmíì ò mọ̀ ṣiṣẹ́ ọmọ àlìjánná, yóò mọ̀ ṣiṣẹ́ ọmọ àlìjánná tí ó fi wá kun ìgbọ́ kan tí ó fi pàdé Ọlọ́run ọba ní tíra tó ṣàgbà gbogbo wa, tíra kádàrá, yóò bá gba wájú rẹ̀, yóò bá bí tiẹ̀, yóò bá já, yóò bá wíìnì rẹ̀, yóò bá ẹ̀gbọ́n, yóò bá gba wájú tíra tí wọ́n kọ síbẹ̀ pé gbogbo iṣẹ́ tó ṣe yìí tó jẹ́ sí àlìjánná ó mọ̀ sí lásán ni, yóò bá padà ṣiṣẹ́ ọmọ náà gbẹ̀yìn, lọ́rọ̀ rẹ̀ yóò bá já síbi tí ò dáa. Wa inna ahadakum la ya'malu bi amali ahli an-nari hatta ma yakun bainahu wa bainaha illa zirahun fayasbiqu alayhi al-kitab fayamalu bi amali ahli al-janna fayadkhulaha muttafaqun alayhi. Ẹ̀rí ẹni bí ó sì tún máa ṣiṣẹ́ ọmọ náà, yóò máa ṣiṣẹ́ rádaràdá, yóò fi wá kù yèdè ìgbọ́ kan, yóò wà ní die minute tí yóò lọ pàdé Ọlọ́run ẹ̀gbọ́, yóò kù dẹ̀dẹ̀ kí wọ́n fọn final whistle fún kí má ti ó parí. Ẹ̀gbọ́ ní ò bá ṣiṣẹ́ ọmọ àlìjánná ní ẹ̀gbọ́ ìwé òun yóò bá ìwé tá à ń sọ òun ní ìwé kádàrá òun yóò bá gbà wájú, yóò bá já kalẹ̀. Ìgbà tí a bá ìfọn final whistle báyìí pé kó sign out kó nu ayé, yóò wá padà ṣe iṣẹ́ ọmọ àlìjánná. Kódà ó lè má rí irun kí ń gbà, ó lè má ra àwẹ̀ gbà, ó lè mọ, yóò kàn fọkàn túbá, yóò sì gba Ọlọ́run gbọ́, Ọlọ́run sì gbà lẹ́sìn fún bẹ́ẹ̀ náà, yóò sì dọ̀mọ àlìjánná. Èwo lọ́mọ títí ẹ̀ jẹ́ ń bẹ̀ tó fi ń fẹ́ yẹn kan ṣe yẹ̀yẹ́? Ẹni tó fi ń ṣe yẹ̀yẹ́ o, èwo lọ́mọ títí ẹ̀ jẹ́ ń bẹ̀? La ilaha illa anta subhanaka inni kuntu minaz zalimin. Ẹ rí ọ̀rọ̀ yìí, ẹ gbogbo nǹkan pátá bá a bá tún wá mú òye nkú òǹbẹ, yìí máa fi ẹ̀dá ẹgbẹ́ ẹni sí yẹ̀yẹ́, wọ́n tún máa ń dá ọ̀tá lẹ̀ láàrin ẹ̀dá síra wọn. Wọ́n ní likulli shay'in bazurun wa bazurul adawati almaza. Gbogbo nǹkan ló ní irúgbìn tá a máa fi ń gbìn, ló ní hóró tá a máa ń gbìn, ló ní èbù tá a máa ń gbìn, èbù tá a máa ń gbìn ẹ̀gbọ́ tí máa ń dá ọ̀tá lẹ̀ láàrin àwọn ẹ̀dá, òun ni kó máa fẹ̀dá ẹgbẹ́ rẹ̀ sí yẹ̀yẹ́, kó máa fi ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ sí yẹ̀yẹ́, bóyá torí pé kò ní nǹkan tó ní, kò ní láárí tú ọ. Ha látàtà kéré máa ń dúnàká wàlẹ́kó lè ṣe é màzíyà. Àbá ní má fojú kéré ẹni tó kéré sí ẹ, wàlẹ́kó lè ṣe é màzíyà, gbogbo nǹkan ló láǹfààní títí ẹ̀. Látàtà kéré máa ń dúnàká wàlẹ́kó lè ṣe é màzíyà. Nínú ìtàn kékeré kan tanu tíra, wọ́n lọ́kùnrin kan ó kàn rí kòkòrò kan ni wọ́n ní ah maza aradallahu bi hadha, kí lọ́lọ́run tún da ilé yìí sí, kí lélẹ́yìí wúlò fún? Wọ́n ní làárẹ̀ bá sọ, lẹ́sẹ̀ bá wú, wọ́n wá lo gbogbo oògùn ayé wọn wá rí i. Wọ́n lọ wá lọ ọ̀dọ̀ dókítà kan, dókítà wọn ní tá a bá rí ìyẹ́ kòkòrò báyìí, tá a bá mú, tá a bá mix ẹ̀ mọ́ nǹkan tá a bá fi pa ẹsẹ̀ yín yóò sàn. Wọ́n wá mú ìyẹ́ kòkòrò náà wá fi sí, náà fi pa ohun tí wọ́n fi pa ẹ̀gbọ́, náà wá fi wọ́, lẹ́sẹ̀ bá san. Ọlọ́run kọ́ lẹ́kọ̀ọ́ pé ń tọ́ rò pé ò wúlò fún nǹkan kan, èmi Ọlọ́run lè ní kó wúlò. Àwọn àgbàlagbà wa ní òkúta tá a sọnù ó lè padà di orígun fún ilé. Àìfi ẹ̀dá ẹgbẹ́ ẹni sí yẹ̀yẹ́ lára ẹ̀ṣẹ̀ ńlá ni, torí ọmọ irú èèyàn tó jẹ́ wájú Ọlọ́run.
Ọmọ nọ́mbà tó tò síwájú Ọlọ́run tọ́lọ́run tó sí tara tiẹ̀ gan ọmọ. Àìfi ẹ̀dá ẹgbẹ́ ní sí yẹ̀yẹ́. Àsòkòríyà lára tí mo jẹ́ kí àárín ẹ̀dá àtọlọ́run ọba ó bàjẹ́ nù. Ó fi ẹ̀dá ẹgbẹ́ rẹ sí yẹ̀yẹ́, àárín ìwọ àtọlọ́run ọba ó bá bàjẹ́. Ọlọ́run dákun mọ́sá ìṣe dáadáa fún wa. Tí ẹ bá ní ìmọ̀ràn fún wa lórí Al-Ihsan, ẹ lè pè sórí 08051514242 lẹ́ẹ̀kan.